O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Máa kọ́kọ́ sọ, ẹ má jà máa dájọ́ tàbá sí ń bẹ̀, kí n kọ́kọ́ sọ yẹn náà. Secondly, tá a bá fẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀ sí ọ nísìn, èmi ti kẹ́kọ̀ọ́. Tá a bá fẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀ sí ìdílé wa àbí ọmọ wa, tá a bá jẹ́ òbí tó fi ọmọ sọ́dọ̀ èèyàn kó máa gbé, ẹja lọ máa wo ọmọ náà lóòrèkóòrè, and ká dẹ̀ máa béèrè lọ́wọ́ ọmọ yẹn, "What are you going through? What are you passing through?" Ká máa béèrè lọ́wọ́ ọmọ yẹn kó máa lẹ́nu. Ká mú number one thing tá lè ṣe fún ọmọ wa ní pé ká mú ọkùnrin ní obìnrin ní ká mú wọn lọ́rẹ̀ẹ́. Tó bá ti lè mú ọmọ tiẹ̀ lọ́rẹ̀ẹ́, kò ní hide anything fún ẹ. But tó bá ti ń ṣe bí army soldier ń pé, "No, I'm a mother, I can, mi ò lè calm down fún ọmọ mi," ọmọ á jìnnà sí ẹ. Ẹja mú ọmọ wa lọ́rẹ̀ẹ́. Tá a bá mú ọmọ wa lọ́rẹ̀ẹ́, ká dẹ̀ máa bá wọn sọ̀rọ̀ lóòrèkóòrè pé, "Ọmọ mi, báyìí ni kò ṣe, báyìí ni kò má ṣe." Tó bá ti di pé èèyàn kan fẹ́ máa fọwọ́ kàn ẹ́ lábẹ́, fọwọ́ kàn ẹ́ lọ́yàn, jọ sọ fún mi, ọ̀ ẹni tó ń bá gbé kò sọ fún. Bó lè jẹ́ pé ẹ house tó bá gbà sílé ni, tó bá rí pé most of the time ìwọ kì í sílé, tó bá dé lálẹ́, jọ nítorí ọ̀nà pé ọmọ ìjókòó, kò bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, gẹ́gẹ́ bí àbúrò, gẹ́gẹ́ bí ẹni tó súnmọ́ ẹ. Òkè, kí ló ṣẹlẹ̀ nígbà tí mò ń sílé? Jẹ́ kó free free mọ́ ẹ, bá wọn ṣeré, gbà wọ́n níyànjú, and jẹ́ kó mọ ọ̀rọ̀ Ọlọ́run, bó jẹ́ Bíbélì, bó jẹ́ Mùsùlùmí. Jẹ́ kí let them be close to the word of God. And ní gbogbo ìgbà, ká fàdúrà, àdúrà ká máa fi gbè wọ́n níjà, ká máa fi àdúrà ká máa fi tì wọ́n lẹ́yìn, because like ẹni tó ẹ ẹ lady tí nǹkan ṣẹlẹ̀ sínsìn, ẹ̀mí kan kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ń bá járìn, ẹ̀mí àgbèrè yẹn ti wọ̀ lára. Aláìṣe pé wọ́n lé ẹ̀mí kan kúrò nínú ayé ẹ̀ kó tó di pé ó wọ ẹ̀mí ajá tún wọ̀ lára, láìṣe pé wọ́n kọ́kọ́ lé ẹ̀mí àwọn ẹ̀mí méjì tó ti bá ṣe ìbálòpọ̀, kò possible kó jáwọ́ nínú ohun tó ṣẹlẹ̀ yẹn. Ká ní pé wọ́n ní better advice, ó yẹ kó jáwọ́. The one tí mo tún fẹ́ sọ to round it up is that ní gbogbo ìgbà, a gbọ́dọ̀ fi àwọn ọmọ wa lásán. Tó bá lọ sí school, ká pè wọ́n, "What is going on in your school? Who are your friends? Who do you mix up with? What are you doing when I'm not there?" Ẹ fà wọ́n létí, ẹ bá wọn sọ, ẹ bá tún bá wọn sọ, ẹ gbọ́wọ́ lé wọn, ẹ ṣàdúrà fún wọn gẹ́gẹ́ bí òyà. Tá a bá rí páńpẹ́ tó lè fẹ́ kó sí, àdúrà bí a mọ go a long way. Bóun tiẹ̀ fẹ́ sọ tòótọ́ ọ̀rọ̀ fún wa nígbà míì, a tún pe àwọn tó súnmọ́ wọn. "My daughter, kí ló máa ń ṣe nílé ìwé? Ẹni wo ló súnmọ́ ọmọ mi ọkùnrin? Ẹni wo ló ń bá ṣe? Àwọn ọ̀rẹ́ wo ló ń kójọ pọ̀?" Bó tá bá ti ń ṣe lè ní gbogbo gbà, àwọn ọmọ wọn ò ní kó sí páńpẹ́. Bó mo gbà ládùúrà pé ọgbọ́n ìmọ̀ àtòyé tá máa fi gbárùkù tí àwọn ọmọ, tá máa lè fi fún wọn ní ọgbọ́n ìmọ̀ àtòyé kọ́lọ́run kò fi fún wa. Bọ́ láìsí ọgbọ́n Ọlọ́run, mi ní purọ́ fún wa, kò sí ohun tá lè dá sí on our own. It takes the wisdom of God, and wisdom of God is not given by anybody except God. That's why the Bible says something in the book of Proverbs 22 verse 6: "Train up a child in the way he should go. When he go, he will not depart from it." Ìyẹn náà tún pẹ̀lú tá bá kọ́ ọmọ wa nínú òye Bíbélì, kò sí bó ṣe lè rí, òye tó ti níyẹn, wọ́n á fi ṣàṣeyọrí lọ́jọ́ iwájú. Òye Bíbélì, òye Mùsùlùmí tó ti ní, wọ́n á fi mọ̀ wọ́n pé yes, ohun kan báyìí kò dáa, ẹ jẹ́ n sọ fún ìyá mi. Bọ́ láì ṣe pé ìwọ ìyá fà wọ́n mọ́ra, wọn ò ní sọ nǹkan kan fún ẹ, wọn ò ní lahùn fún ẹ. Bọ́ mo gbàdúrà, ọgbọ́n tá a máa fi bá àwọn ọmọ wa lò, kọ́lọ́run kó fi fún wa, because it's very sad, it's a sad news concerning this lady. Ó dùn mí gan, and kì í dẹ́ ṣe gbogbo nǹkan tá a bá rí ní ká máa gbẹ́nu sí. No, because yes, kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Ta bẹ́ẹ̀ ṣó ti yanjú ta bẹ́ẹ̀.
Tó ń bá àwọn èèyàn gan jà gan.
Jà O tí yanjú títí ẹ̀ O lọ gbé ẹnu sí ọ̀rọ̀ ọlọ́rọ̀, including àwọn òbí mi, wọn tí tọ́jú ọmọ tí wọ́n tọ́, wọ́n lọ ṣe ìdájọ́ ọmọ ẹlòmíì.
wọn ní yanjú ẹ̀.
Ìwọ kọ́kọ́ tọ́jú ọmọ tiẹ̀ náà. And mo pray pé God will help us, God will give us the strength to take care of our children in Jesus' name. But remember something, tó o bá ní ẹ̀bùn Ọlọ́run, o ò lè tọ́jú ọmọ.
Ẹ jẹ́ ká sáré lọ sínú àwọn.
To some men, some people dress properly when because of money they open their body down for all these big big
No, à ń sọ̀rọ̀ nípa molestation. Pé wọ́n dress dáadáa, wọ́n tún molest wọn.
It depend, ó depend. Sometimes wọ́n lè sometimes wọn lè dédé. Ó depend. Ṣe mọ̀ pé kó tó di pé wọ́n molest èèyàn, that person will be closer to you.
Ma, you know from far, somebody that is far from you cannot just come and molest you anyhow. It depends the way you are closer to somebody. Somebody that you are not close with, he cannot just come and molest you anyhow. It depends the relationship and bí ẹni yẹn ṣe jẹ́ sí ọ. So wọn lè déédéé just to molest somebody just like that. In their wife, because we are in end time. That's the truth. What she said is right. The prayer there is that God should give us the grace to do the right thing at the right time, and we should seek the face of God. It's only that one. That's why mo ṣe sọ kíní kan lẹ́ẹ̀kan yẹn pé òbí, like, if there is no grace of God in your life, how will you take care of your children? Ọlọ́run ló ń fúnni lọ́gbọ́n, Ọlọ́run ló ń fúnni lóye, Ọlọ́run ló ń fún yàn ní ability. If the ability is not there, you cannot take care of your children. So we need to pray for the grace, power, ability, wisdom, knowledge, understanding, and by having that, God will not back us up in Jesus' name.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò Owutu.